About architecture of our problem. Let us hear what Ooni of Ife ntí bàbá ọ̀hún tóun náà tó sọ.
Thing starts from somewhere. We cannot survive with what we have in Nigeria now. It's not possible. If anybody that says we will survive with it, let that person come out. It's a lie. Even if you are the genius of this world, it's not possible. Let us change the structure of this country. But if you say with what we have right now, a lie. It's a white lie. Nothing can change. If you are a leader, do what is just and right. You are a servant. Stop amassing wealth. What do you want to use it for? You want to continue oppressing people? Someday they will face you. We don't pray for that to happen in Nigeria. God bless our dear country and God bless all of us. And God bless our. We are the architect of our problems. We are. We just keep talking. We haven't faced that fact that we are the problem of this nation. All of us. All of us. Let us tell ourselves the truth. Let's redesign the fundamental structure of this country. Devolution of powers. Why should we make the president of Nigeria, the governor, presidency so powerful? The EFCC chairman innocently said something here that he will go after the presidency, he will go after the judiciary, he will go after the legislative arm. I will be praying for you. I will be praying for you. I will pray and fast for you. Some people have been there before you. Be truthful. How did they end? They try to do some certain things. Maybe they're listening to their leaders and their masters that put them there. I will pray for you. I mean it too. Yorubas will say we need to do more abusari for you. It's not easy. He has spoken very, very wonderfully well that he wants to make a mark. But a lot of people will misread him that you, after putting you there, you want to go after us. When are we going to grow in this country? When? When? We all sit down and talk. There is a problem in Nigeria. So corruption is everywhere. Don't let us deceive ourselves. Our leaders will so much be successful in the private sector. They will gather lots and lots of hundreds of millions to go and do PR for them to get political appointment. What are they going to go and do when they get there? They will steal. That's what they will do because the system has made that kind of portfolio and office to be very attractive. Let us make laws. Let us review our constitution and let us stop deceiving ourselves. It is very few impact our leaders can make. If we know that we cannot make much impact, we will keep talking. We will keep talking every year and things will continue to get worse. Because the population is growing very rapidly. An average Nigerian now is a 20-year-old. 20 years of age, between 18 and 20 years. That's the average Nigerian age now. So what are you going to tell those coming generation if we continue, if we don't really, really look inwardly and change the structure? And the governors, if we don't do this, we are in trouble in Nigeria. We will continue to talk. You will continue to feed fat and continue to bring corruption to the table of our religious leaders. It's a problem. It's a bad culture. Let us change it and let us talk to ourselves. If we want this country to grow, let us go back to our local communities. Charity begins at home. Everything starts from somewhere. We cannot survive with what we have in Nigeria now. It's not possible. If anybody that says we will survive with it, let that person come out. It's a lie. Even if you are the genius of this world, it's not possible. Let us change the structure of this country. But if you say with what we have right now, a lie. It's a white lie. Nothing can change. If you are a leader, do what is just and right. You are a servant. Stop amassing wealth. What do you want to use it for? You want to continue oppressing people? Someday they will face you. You don't pray for
Òun lẹ ti gbọ́ yìí. Báwo la ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo gan Nàìjíríà fẹ́ gbà dáa? Gbogbo wọn mọ̀ wípé Nàìjíríà ò lè dáa. Gbogbo wọn mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ fún Nàìjíríà ọ̀hún àyàfi tí àtúntò àti àtúnṣe ọ̀nà bá wà, àyàfi tí ìpínyà bá wà. But kò sí ẹni tó fẹ́ face government Láti sọjú abẹ́ níkòó wípé n tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe òun náà ni kí ìpínyà kó wà. Ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe òun náà ni pé kí ìpínyà kó dé. Ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe láti lè ní ìfọ̀kànbalẹ̀ òun náà ni kí orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni kó pín yẹlẹyẹlẹ bí aṣọ. Because tí ò bá ti pín, I'm telling you, tí ò bá ti pín, this kidnapping, this killing will continue. We are the architect of our problem. We are the what? Architects of our problem. Tá ọ̀nà wo la dẹ̀ fẹ́ gbà láti lè solve problem yìí? Kò sí. The best way is everybody ẹ gbalẹ̀ yín lọ, kálukú gbalẹ̀ abẹ́ lọ. Yorùbá gan sọ, wọ́n ní oko kò kí jẹ́ ti bàbá àtọmọ, wọ́n ní kó mọ̀ làálàá kí làálàá ẹ̀. Tẹ́ bá ti dé Ìlọrin, ẹ ti rí bíríìjì yẹn, River Niger Bridge, òun ni ààlà èyí tó pawápọ̀ àtàwọn Fúlàní. Ẹ jẹ́ ká dí ààlà wa, ẹ jẹ́ ká lé àwọn Fúlàní kúrò ńlọrin, ẹ jẹ́ ká lé wọn kúrò níbikíbi tí wọ́n bá wà, kí wọ́n gba ìlú wọn lọ, kí àlàáfíà kó lè dé ìbá, kó lè dé bálẹ̀ Yorùbá. Àwọn gọ́vùnà wa náà, ẹ ṣeun tó tọ́, ẹ ṣeun tó yẹ. Ebi ikú ṣe ń pa ọ̀dọ́ tó ń pa ọmọdé yìí kì í ṣe tó bójúmu. Kò tí ì kan ẹbí yín, kò tí ì kan ara yín, kò tí ì kan ọmọ yín, kò tí ì kan àwọn ẹ̀yà yín, kò tí ì kan àwọn òbí yín. Inú yín ń dùn, ẹ rò pé kò lè kàn wọ́n nítorí pé ẹ rí owó tẹ́ lè fi finance wọn, ẹ rí owó tẹ́ lè fi gbọ́. Àá, kí ló dé ẹ̀yin ìjọba yìí? Ẹ mọ̀ padà wá kábàámọ̀. Ọlọ́run mà bí yín, Ọlọ́run ó bí yín. Àwọn nǹkan wọ̀nyí, Olódùmarè ó bi yín léèrè. Àwọn nǹkan wọ̀nyí, Olódùmarè ó béèrè lọ́wọ́ yín, ọ̀nà wo lẹ́gbàá tẹ́ fi ṣe? Àtorí pé Olódùmarè yàn yín kẹ́ ẹ dáàbò bo ẹbí àti dúkìá, kẹ́ ẹ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tẹ́ ń ṣèjọba lé lórí ni. Kì í ṣe pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Kì í ṣe pé kí ni o, kì í ṣe pé kí ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Àníṣe ẹ dáàbò bò wọ́n, ẹ fa ààbò bò wọ́n, ẹ jẹ́ kí ààbò yẹn jẹ́ kó wà lórí àwọn tí mo ní kẹ́ ẹ máa ṣe adarí lé lórí ní Olódùmarè sọ. Kò ní wípé àwọn tí mo ní kẹ́ ẹ máa darí yìí, ẹ gba ẹ̀mí wọn, ẹ pa wọ́n, kò wí bẹ́ẹ̀. Kí wá ló wá dé tí ààbò tí Olódùmarè tó ní kẹ́ ẹ máa dáàbò dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú tí ẹ ń ṣe ìjọba lórí, kí ló dé tí ẹ jẹ́ kó mẹ́ẹ̀? Kí ló dé tí ẹ ò dáàbò bò wọ́n? Kí ló dé tí ẹ ò protect life and property of those citizens? God will ask you. None of you will go unpunished. None of you. Ẹ jẹ́ láyé, ẹ tún jẹ́ lọ́run kẹ́ tó kúrò. Torí pé ìyà àti ìbànújẹ́ tí ẹ ń kó jẹ àwọn ará ìlú ó ti ń pọ̀ ju agbára wọn lọ. Ebi mú, kò sówó, kò sí oúnjẹ, ìyàn mú, wàhálà tún wà pẹ̀lú. Bẹ́ẹ̀ inú yín sì ń dùn wípé ẹ ń ṣe ìjọba. Ìjọba arọ́ òun lẹ̀ ń ṣe o. Ìjọba tí ò fi àlàáfíà, ìjọba tí ò fún ẹ̀dá ní ìsinmi, ìjọba tí ò fi ọkàn balẹ̀, ìjọba tí kò sí àlàáfíà ń bẹ, ìjọba tó ń fi ara ní àwọn ará ìlú, ìjọba tó mọ̀ọ́mọ̀ tó ń dá ẹ̀mí àwọn ará ìlú légbodò, òun náà níjọba tẹ́ ń ṣe. Olódùmarè yóò sì ràn wá lọ́wọ́. Olódùmarè yóò ṣàánú fún wa. Ara àánú gbà o. Ọlọ́run ò ní jẹ́ kí ogun yìí, Ọlọ́run ò ní jẹ́ kó kó wa pápá mọ́ra. Ọlọ́run yóò yọ ẹbí wa, yóò yọ ara wa.